Àti pé gan ọ̀pọ̀lọpọ̀ nù yín, ìgbà tí Murphy Àfọlábí kú tán, lọ̀pọ̀lọpọ̀ wá jáde tó wá bẹ̀rẹ̀ sí sọ pé kínní, ọ̀pọ̀lọpọ̀ tó wá mú cameraman wọn dání, wọ́n mú àwọn ọmọ ẹ̀yìn wọn dání láti máa bá wọn ya fídíò, torí pé ẹ fẹ́ gbé fídíò yẹn sórí YouTube yín fi pawó, torí pé ẹ fẹ́ gbé sórí Facebook yín fi pawó, ẹ fẹ́ báyàn kẹ́dùn, ó dandan ni kẹ́ tún mú àwọn cameraman kínní kan máa ń yín dání. Àríjẹ́ǹdì mọ̀dàrú nìyí. Àwọn nǹkan ìṣẹ̀lẹ̀ àbàmì kan ṣẹlẹ̀ nígbà tó kú táwọn èèyàn mọ̀. Ah ah, ẹ gbọ́. Wọ́n tiẹ̀ ṣe máa ń treat wọn ní location yéé. Ah, bí wọ́n ṣe máa ń treat wọn ní location, bẹ́ẹ̀ bá kàn wọ́n, tẹ́ ẹ bá rí wọn, àánú ó ṣe yín. Ó tiẹ̀ tó àwọn obìnrin yẹn. Ẹ Mr Latin, èmi fẹ́ bí ni o, ẹ dákun, tẹ́ bá fẹ́ lọ sí state meeting, èwo lẹ́ ń lọ́nbẹ̀? Torí ipò àbí? Ẹ wá gbọ́, àwọn tẹ́ẹ̀sì ń fìyà yẹn jẹ àwọn crew ni. Mr Latin, àbẹ́yìn lọ ìpàdé ti state tó tún wá jẹ́ pé state yẹn náà lẹ ti jáde lójú ayé yín, ó sì rí bẹ́ẹ̀ sí wá nǹkan ṣe tó ń tó wá tó lágbára jù níbi ọ̀rọ̀ Tekno, tó jẹ́ nǹkan àràmírìrì jẹ́ pé ó kọjá òye èèyàn, ó ní wípé ìwà tí ò dáa ó kún gbogbo ọwọ́ àwọn ní tíátà wa. Ìwà burúkú ayé òun ọ̀run tí ò yẹ ká máa bá lọ́wọ́ wọn, àwọn tó yẹ ká máa wò gẹ́gẹ́ bí àwòkọ́ṣe, àmọ́ tí wọn ò fi àpẹẹrẹ tó dáa rárá lélẹ̀. Ẹbí wípé kí n ṣe àwò àwọn ní tíátà táwọn tẹ̀ ń wò yìí, lóòótọ́ n tó wáyé láàrin wọn lẹ́nu ọjọ́ mẹ́ta yìí tó jẹ́ pé ọ̀pọ̀lọpọ̀ ló gbẹ̀mímì ní industry. Lára wọn la ti rí Murphy Àfọlábí, àrí ti bàbá tí ó ṣaláìsí ní ọjọ́ lópin ọ̀sẹ̀ tí ó kọjá yìí, àrí ti Tekno. Àwọn tó bá mọ Tekno, wọn á ti máa mọ ohun tí mò ń sọ yìí. Iṣẹ́ tiẹ̀ ni òun jẹ́ Sandman, òun lòun tó fi wá mọ́ ọmọkùnrin kan náà, DOP, ìyẹn lẹ́nì kẹrin. Èèyàn mẹ́rin ni, ṣùgbọ́n ariwo mẹ́ta la gbọ́ díẹ̀, ṣùgbọ́n bó tiẹ̀ pé ìkan gan lariwo rẹ̀ tiẹ̀ gbòde kan jù. Ṣùgbọ́n màá wá ṣàlàyé nípa kó àwọn mẹ́rẹ̀ẹ̀rin àti ìhà tí àwọn tí wọ́n jẹ́ òṣèré tíátà yìí táwọn máa gbé fíìmù jáde sọ pé àwọn fẹ́ kọ́ wa lọ́gbọ́n, ṣùgbọ́n tí àwọn gan fúnra wọn ò tí ì ṣe àwọn tó yẹ tó jẹ́ ojúṣe tó yẹ kí wọ́n ṣe. Wọ́n ní tójú bá ń ṣe pin, a máa ń yọ ọ́ hàn ojú ni. Òun ló fẹ́ mú mi, òun ló mú mi jáde báyìí láti wá sọ, nítorí pé tí ẹ bá lẹ́ẹ̀mọ̀, iṣẹ́ ìwádìí làwa máa ń ṣe, àwọn ò ṣe iṣẹ́ ìwádìí wa, ẹ mọ̀, irọ́ sì ni. Ọ̀bẹ ọ̀pọ̀lọpọ̀ yín náà tó jẹ́ pé ńgbà tí Murphy jáde láyé, ẹ wá bẹ̀rẹ̀ sí bọ́ síta, ẹ̀ ń ṣe fídíò, ẹ lọ ń sọ̀rọ̀ nípa Murphy Àfọlábí. Ẹ bọ́pọ̀lọpọ̀ yín ò kí fọ́jọ́ bí Yorùbá ikú ẹ̀, wọ́n lè sáré gbé fọ́tò ẹ̀ jáde. Ah, ilé ayé ó mà le o. Ṣùgbọ́n ibi tí a tiẹ̀ tó ń lọ gan kọ́hún, lákọ̀ọ́kọ́, kí n tó wọnú ọ̀rọ̀ àlàyé ọ̀rọ̀ yẹn púpọ̀ sí i, kólúwó dẹlẹ̀ fún àwọn ẹni re, gbogbo àwọn tó yẹ pé wọ́n ti jáde láyé ní industry yìí, kólúwa jọ̀ọ́, kólúwa jọ̀ọ́, kó fọ̀run kẹ́ wọn. Ọjọ́ á jìnnà síra o, kò ní jákùfà. Ó kú ọ̀rọ̀ ẹ fẹ́ gbọ́, ìdí tẹ́sì fi gbọ́ rèé o, láti tètè ṣàtúnṣe sí i àti láti jẹ́ kẹ́ ẹ mọ̀ wípé àwa mọ ohun tó ń lọ. Ariwo Murphy Àfọlábí nìkan òun ló gbòde, ló pọ̀ jù tá a gbọ́, àbí? A lè sọ pé torí pé òun jẹ́ star ni ó dà bẹ́ẹ̀. Ṣùgbọ́n ǹjẹ́ lẹ mọ̀ wípé bí bá a ṣe ò bá ṣe, kí ni bá a láfẹ́ lá? Bí bá a ṣe ò bá ṣe, kí ni bá a láfẹ́ lá ná? Murphy Àfọlábí, àwọn òṣèré tíátà bẹ́ẹ̀ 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 tí wọ́n ti lórúkọ, tí wọ́n láàmìlaka, èèyàn kan ló wà ń di wọn tí wọ́n fi mọ̀ wọ́n, tí wọ́n fi jáde síta, tó fi di pé ayé wá di ìlú mọ̀ọ́ká. Bí gbogbo ayé ò bá tiẹ̀ mọ àwọn tó kù yẹn, tàbá àwọn tó ń ṣiṣẹ́ ní abẹ́ kinní tí wọ́n ò tiẹ̀ mọ̀ wọ́n, ó ṣáà yẹ kí wọ́n mọ̀, kí àwọn tí wọ́n jọ mọra wọn ní industry yìí mọ̀ pé ó yẹ kán máa ṣe ẹ̀tọ́. Ìgbà tí Wọ́n fẹ́ lọ ṣe òkú Murphy ti Tekno tó ń jẹ́ Sandman, òun náà wà ńbẹ̀. Àwọn òṣèré kan ní ìlú Abẹ́òkúta ní Tekno yẹn o ló ń gbé o, ló wà o. Ibi iṣẹ́ lẹ́kọ̀ọ́ tí wọ́n pè sí location, òun ló sùn mọ́jú sí láti Friday mọ́jú Saturday ló sùn sí, tó di àárọ̀ Saturday tán pé ó yá, ẹ kọ́níkàlùkù tún bẹ̀rẹ̀ iṣẹ́ o, yá kẹjí everybody kan bẹ̀rẹ̀ iṣẹ́ o, ló torun ojú tójú oorun dójú kú tí ò lè jí sáyé mọ́. Wọ́n gbé wá sí ìlú Abẹ́òkúta. Àwọn àgbà òṣèré kan sì kúrò nígbà dé Abẹ́òkúta, wọ́n sì kúrò, wọ́n gba Ìkòròdú lọ lọ́dọ̀ Murphy Àfọlábí. À ní pé bọ́n ṣe lọ ò dáa, ṣùgbọ́n kí ló dé tẹ́ ẹ̀ kọ́kọ́ lóòótọ́ wọ́n a gbọ́ pé wọ́n padà wá o, ṣùgbọ́n kí ló dé tí ẹ̀ kọ́kọ́ ibi ìlú tẹ́ ti gbéra gangan, tẹ́ ẹ̀ kọ́kọ́ wò pé olóògbé ìyẹn Tekno, ẹja kọ́ bá kẹ́dùn níbẹ̀ yẹn ká tó di pé a gbéra lọ sí Ìkòròdú lọ ṣe ti ìbánikẹ́dùn àti ètò ìsìnkú Murphy, nígbò jẹ́ wípé ibẹ̀ gangan ìlú tẹ́ wà lẹni tí ó kú tó jẹ́ Tekno tó jẹ́ ìkan bọ̀, torí pé kò ti lókìkí bíi tàwọn èèyàn míì, ẹ rí tí wọ́n rò ẹ wá ṣe ẹ kóra yín lọ ń gbò wáyé àtẹ ṣẹ̀ṣẹ̀ wá lọ tẹ́ ẹ ṣe lẹ tó ṣẹ̀ṣẹ̀ wá padà wá. Àti pé gan ọ̀pọ̀lọpọ̀ nù yín, ìgbà tí Murphy Àfọlábí kú tán, lọ̀pọ̀lọpọ̀ wá jáde tán, wá bẹ̀rẹ̀ sí sọ pé kínní, ọ̀pọ̀lọpọ̀ tí wọ́n á mú cameraman wọn dání, wọ́n mú àwọn ọmọ ẹ̀yìn wọn dání láti máa bá wọn ya fídíò, torí pé ẹ fẹ́ gbé fídíò yẹn sórí YouTube yín fi pawó, torí pé ẹ fẹ́ gbé sórí Facebook yín fi pawó, ẹ fẹ́ báyàn kẹ́dùn, ó dandan ni kẹ́ tún mú àwọn cameraman kínní kan máa ń yín dání. Àríjẹ́ǹdì mọ̀dàrú ni yín, àríjẹ́ǹdì mọ̀dàrú ni ẹ jẹ́. Tekno, àwọn nǹkan àbàmì kan wà lórí ọ̀rọ̀ Tekno yẹn lọ́tọ̀, mo ṣì ń bọ̀ lórí ẹ̀. Àwọn nǹkan ìṣẹ̀lẹ̀ àbàmì kan ṣẹlẹ̀ nígbà tó kú táwọn èèyàn mọ̀. Ah ah, ẹ gbọ́ Tekno nígbà ó ṣe àwọn míì wọn ti ẹ̀rí tí ẹ rò, kódà ọ̀pọ̀lọpọ̀ àwọn àgbààgbà yẹn gan wọn ti ẹ̀rí tí ẹ rò pé, ṣùgbọ́n àwọn tí kíní wọn á sáré máa dáwó fún ẹ bá jẹ́ ẹnìkan tó lóko díẹ̀ láàrin wọn, wọn á dá. Ṣùgbọ́n àwọn tó jẹ́ tó ń gbé yín jáde, àwọn lightman ni, àwọn crew oríṣiríṣi, àwọn lightman ni, àwọn sandman ni, àwọn generator kìíní ni, gbogbo wọn pátápátá ẹ máa fọwọ́ rọ wọn. Bí wọ́n bá tiẹ̀ ṣe máa ń treat wọn ní location yéé, ah, bí wọ́n bá ṣe máa ń treat wọn ní location, bẹ́ẹ̀ bá kàn wọ́n, tẹ́ ẹ bá rí wọn, àánú ó ṣe yín. Ó tiẹ̀ tó àwọn obìnrin yẹn, ó tiẹ̀ tó àwọn obìnrin yẹn, ah, àwọn tó ń bá wọn ṣe make up yẹn, wọ́n á fi wọ́n wọ́lẹ̀ báyìí tuurutu bí ìgbà tán tiẹ̀ jámọ́ nǹkan kan tán nítumọ̀. Àwọn wọ̀nyí náà sì ló wà lẹ́yìn orò yín tó ròyìn fi ń ké o. Ẹ má gbàgbé irú àwa yìí tá a jẹ́ sọ̀rọ̀sọ̀rọ̀ agbóhùnsáfẹ́fẹ́ yìí, pé à ń gbóhùnsáfẹ́fẹ́ tó bá jẹ́ lórí TV, àwọn kan ló ń ṣiṣẹ́ yẹn, a máa ń fi ìmọ̀rírì hàn sí wọn, bó dẹ̀ ṣe yẹ kó máa rí lọ nìyẹn. Ṣùgbọ́n nídìí iṣẹ́ àwọn ní industry wa yìí, wọ́n máa ń fojú bíntín ẹlòmíì. Ìyẹn fún ti Tekno àti ẹ̀dúpẹ́ ẹ̀ lẹ́ẹ̀kan ńgbà tí mo sọ, mo ní ara àwọn àgbààgbà òṣèré kan tẹ́ pé wọ́n ti Abẹ́òkúta lọ tí wọ́n ò sí, mo lè dá kọ̀ọ̀kan nínú wọn. Mr Latin, ìbá Abẹ́òkúta lẹ ti lọ, tẹ́ ẹ lọ sí Kòròdú, kí ló dé tẹ́ ẹ kọ́kọ́ ya ọ̀dọ̀ ti Tekno kẹ́ ẹ wò pé ah, ṣùgbọ́n ara ń tà ń sọ nìyẹn. Àwa èmi wá dúpẹ́ lọ́wọ́ gbogbo àwọn tó jẹ́ crew ti Tekno. Ah, wọ́n ń sapá, wọ́n ń gbìyànjú àti ṣe nǹkan, torí ó fi ọmọ sílẹ̀ o, ó níyàwó lọ́mọ o. Wọ́n rò pé láti fi dùn wọ́n nínú, torí èlò náà ni wọ́n ń gbà gan nídìí iṣẹ́ wọn. Èlò tá a mọ̀ bóyá nǹkan kan tiẹ̀ ti ń ba fínra, jẹ́ pé ó ń ba fínra kó tó di àsìkò tó gbẹ̀mí ta wá ṣẹ̀ ń gbú ariwo lọ́tún lọ́sì yìí, ìyẹn Tekno. Ṣùgbọ́n ìgbẹ̀yìngbẹ̀yìn a ti rí báyìí pé tọ̀, ọlọ́jọ́ ti dé náà ni, kólúwa kójú ọkọ̀ fọ̀rùn kẹ̀. Ṣùgbọ́n àwọn tí crew ẹ̀ yẹn, à mo gbé fún yín, ẹ kú iṣẹ́ o. Mo mọ̀ pé mi ní sọ nǹkan tí wọ́n ń ṣe lọ́wọ́, tí wọ́n ń cook lọ́wọ́, ìyẹn àwọn crew ti Ogun State.
Tìpínlẹ̀ Ògùn fún Tekno. Ah no, mo kì í dáadáa. Ṣé wá rí, mo wá yọ gbọ́ o, mo gbọ́ wípé àwọn tó jẹ́ ti ẹgbẹ́ TAMPAN ní ìpínlẹ̀ Ògùn, pé àwọn náà wá ń wò pé òkè n táwọn ó ṣe ni wípé ẹ jẹ́ kí àwọn náà kàn da tàwọn pọ̀ mọ́ ti tàwọn crew yẹn. Mo rí, mo nífẹ̀ẹ́ àwọn ọmọ yẹn, orí wọn pé, ẹ jẹ́ n tún fìlà mi ṣe, orí wọn pé wọ́n ní láyé kọ́lọ́múdọ́mù yẹ gbé, èyí náà ẹ lọ ṣe tiyín, ẹ fẹ́ fọgbọ́n dàpọ̀ kán mọ̀ bá ẹ lọ ṣe tiyín, ẹ jẹ́ káwọn crew yẹn kàn ṣe tiwọn kárí. Ó kú, ó fọmọ sílẹ̀, ó fìyàwó sílẹ̀, ṣùgbọ́n kólúwa kó bá a fọ̀run kẹ́ Tekno, kó bá a fọ̀run kẹ́ Murphy Àfọlábí, kó fọ̀run kẹ́ bàbá tó ṣaláìsí àti ọmọkùnrin tí òun náà jáde láyé, orí ọ̀fẹ́. Ṣùgbọ́n ìyẹn ó gbọ́ tìtọ́ jókòó. Mo sì ń bọ̀ lórí ọ̀rọ̀ Tekno nípa ọ̀rọ̀ ikú ẹ̀. Ó tún láwọn ìjìnlẹ̀ kan. Ah, hey, ilé ayé ìṣá, ó láwọn ìjìnlẹ̀ kan o lórí ẹ̀. Ìyẹn gbọ́ tìta ó jókòó lórí ọ̀rọ̀ ti orí ọ̀fẹ́. Orí ọ̀fẹ́ òun náà ó jẹ́ ọ̀kan lára àwọn crew, cameraman lóye àwọn tó jẹ́ pé ó ní ọ̀gá, ó ní ọ̀gá, ọ̀gá títí ẹ̀, torí ẹnìkan ò lè lo nsìn kámẹ́rà bíi méjì náà fi yaṣẹ́ yẹn tó máa fẹ́ yaṣẹ́, ẹnìkan ò lè gbé méjèèjì kó control méjèèjì papọ̀. Ó máa nílò láti gba ẹnìkan tàbí kó pe ọmọọṣẹ́ tó ní. Orí ọ̀fẹ́ ó jẹ́ ọmọọṣẹ́ fún ọ̀gá rẹ̀. Ọ̀gá rẹ̀ wá pè é pé wá ń bí o, o nílò láti wá sí location báyìí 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 táwọn ti fẹ́ ṣe ya iṣẹ́ o, láti wá ràn án lọ́wọ́. Nígbà tó ṣe, ó gbéra. Gẹ́gẹ́ bá jẹ́ sí gbọ́, ó parí ìdánwò tán ni ló gbéra ní weekend tá a lò kọjá yìí, that same weekend ó gbéra, ó wá ní ìjàmbá ọkọ̀. Wọ́n lẹ́mìí tí ẹnìkan ló lọ sí nínú ìjàmbá ọkọ̀ yẹn. Ah, wọ́n ní nígbà tí wọ́n ṣe tí ó ṣe, wọ́n ní ẹni tó jẹ́ ṣé producer àbí kí wọ́n pọ̀ ẹ̀ òde ó yá, producer ní ẹ yá, ẹ mọ̀ ṣiṣẹ́ lọ. Wọ́n ní ẹ jẹ́ dáwọ́ iṣẹ́ dúró. Ó ní kọ́ máa ṣiṣẹ́ nṣó, kọ́ máa bá ṣẹ́ nìṣó. Ẹ lè fi pé òkè ìbánikẹ́dùn kẹ́kàn ṣe, kẹ́kàn fi ọ̀wọ̀ hàn fún olóògbé tẹ́ pé ìdí iṣẹ́ yẹn náà ló náà ń bọ̀, ìdí iṣẹ́ yẹn náà ló náà wà, kẹ́ ẹ tiẹ̀ fi họ́nà ẹ̀. Irọ́ o. Ṣùgbọ́n tó bá jẹ́ pé ìkan ọ̀tá ìkan nínú àwọn tó jẹ́ ànírúurú ẹ̀ o, ṣùgbọ́n tó bá jẹ́ ọ̀tá ìkan nínú àwọn tó jẹ́ ìràwọ̀ yẹn tó máa tiẹ̀ tún ṣò, bóyá táwọn náà nísìn táwọn náà fẹ́ ti ṣe yẹn nínú fídíò tẹ́ fẹ́ yà yẹn ló ṣaláìsí, ó dá mi lójú pé ẹ máa dá dúró. Ara ń tà ń sọnù, ẹ ṣe pinre láre, ara ń tà ń sọnù. Ẹ sì máa ṣe fíìmù, ẹ lè fẹ́ fi kọ́ni lọ́gbọ́n, ẹ ṣe fíìmù, ẹ lè fẹ́ fi ṣe gbá. Ẹ̀yin nìkan kó jẹ́ ọ̀tá tó sọ̀rọ̀ gan pé ẹ máa ṣe fídíò lọ, ẹ jẹ́ àwọn yaṣẹ́ lọ, kó jẹ́ ọ̀tá ẹ̀, kó jẹ́ ọ̀tá rẹ̀ ló lọ, ṣé wọ́n á máa báṣẹ́ lọ náà ni? Kò yẹ kó rí bẹ́ẹ̀, kò yẹ kó rí bẹ́ẹ̀. Ẹ máa fi, ẹ fi kíní gúnra yín náà wò, ẹ fi gúnra yín wò, ẹ fi gúnra yín wò ó. Gbogbo ìròyìn tá a gbọ́ lópin ọ̀sẹ̀ yìí, ìròyìn abani nínú jẹ́ gbáà ní industry. Ṣùgbọ́n àwa gẹ́gẹ́ bí olùṣèwádìí á ṣèwádìí láti fi àwọn ìdí nǹkan kan múlẹ̀, ṣùgbọ́n láti jẹ́ kójú àwọn èèyàn sísá àwọn kan pé ẹ wá ń bí ń bá yọ̀ da. Wọ́n ní tójú bá ń ṣe pé èèyàn máa ń yọ̀ hàn ni. A nílò láti yọ̀ hàn yín, a nílò láti yọ̀ hàn yín. Ẹgbẹ́ TAMPAN ní ìpínlẹ̀ Ògùn, kódà àwọn tiẹ̀ ti pín sí méjì. Wọ́n ti rí ìkan ti Àlùwà Jude, ìkan ti wọ́n ti gbogbo ẹ̀ Owólabí Àjàsá, ìkan ti gun Owólabí Àjàsá. Ẹ wá sọ fún mi, oníkálukú àwọn àgbààgbà méjì, oníkálukú wa nígun tiẹ̀, àwọn àforí gbárí, forí sọra, forí. Kò yẹ kó máa rí bẹ́ẹ̀, kò yẹ kó máa rí bẹ́ẹ̀. Ìṣọ̀kan, agbára tó wà nínú ìṣọ̀kan láyè kì í ṣe kékeré, kò ń ṣe kékeré rárá. Ṣùgbọ́n tá a bá máa ṣe bó ṣe yẹ ká ṣe é, kò mà ní rí bó ṣe yẹ kó rí. Tí ò bá sì ti máa rí bó ṣe yẹ kó rí, kò dáa, kò dáa. N tí ò dáa ò lóko méjì, kò dáa ni. Ṣùgbọ́n ẹ wá gbọ́, ẹ jẹ́ nǹkan ẹyẹ hit ní èyẹn dáadáa lórí ọ̀rọ̀ ti TAMPAN ní ìpínlẹ̀ Ògùn, l'Ógùn State.
Àti ní Nàìjíríà, nítorí kò sí máa sọ̀rọ̀ Ogun State tí òde kan gbogbo, torí ní abẹ́ Nàìjíríà náà ni ẹgbẹ́ ọ̀hún wà. Ẹ wá gbọ́, ẹgbẹ́ pín sí méjì ní Ògùn. Nígbà tí ẹgbẹ́ tó pín sí méjì, àwọn tí ẹ̀dẹ̀ mo ti ṣàlàyé ẹ̀ lẹ́ẹ̀kan pé àwọn kan ti Àwájú, àwọn kan ti Owólabí Àjàsá. Oníkàlùkù sọ pé governor igun báyìí, governor, àwọn kan tẹ̀lé oníkàlùkù wọn. Kí náà gbogbo ẹ̀ kẹ́ ẹ̀ lè mọ̀ tí Owólabí Àjàsá, ìsàlẹ̀ gbẹ̀yìn ni wọ́n ti ń ṣe state kínní wọn, meeting tiwọn, ìsàlẹ̀ gbẹ̀yìn bẹ̀yẹn ni. Tí Alwajud Àgbẹ̀lọ́ba, Àgbẹ̀lọ́ba òun làwọn tí ń ṣe tiwọn. Wọ́n dá president o, president Nàìjíríà, Mr Latin, èmi fẹ́ bí ní o. Ẹ dákun, tẹ́ bá fẹ́ lọ sí state meeting, èwo lẹ́ ń lọ́nbẹ̀? Ṣé ẹ ti rí pé ẹ nílò láti parí kínní yìí, láti yanjú awọ ẹ̀? Lóòótọ́ a gbọ́ pé ó ń gbìyànjú díẹ̀díẹ̀, ṣùgbọ́n kò dáa. Ẹ gbìyànjú, ẹ bá ẹ yanjú ẹ̀, ẹ yanjú ẹ̀, kò yóò máa rí bẹ́ẹ̀ torí ipò àbí. Ẹ wá gbọ́, àwọn tẹ̀sí ń fìyà yẹn jẹ àwọn crew ni. Wọ́n ní tí erin méjì bá jà, koríko ni ó sọ́fà rẹ̀. Ṣùgbọ́n ẹ wá gbọ́, ìbéèrè kan wà tẹ́ ẹnìkan tó lè ti béèrè bẹ́yẹn, ó ní wípé bóòlù ìyà yẹn ṣe wá ń jẹ àwọn crew. Ọ̀dà nígbà tí èèyàn kan bá ń tẹ̀lé igun tí Owólabí Àjàsá, tí àwọn gomi ń tẹ̀lé ti Alwajud tó jẹ́ ti crew ni o, wọ́n á fẹ́ yaṣẹ́ kan. Iṣẹ́ ti eléyìí tí wọ́n dẹ̀ fẹ́ yà yẹn, tí Owólabí Àjàsá ni ó head ẹ̀. Lára ọmọ crew ti Alwajud wá wá síbẹ̀, ó máa ń ní àwọn ìwà iṣẹ́ ìwádìí tiwa ló já mọ́ o, àwọn kọ́nù kọ̀ọ̀kan ná àwọn ìwà ọ̀tẹ̀, ìwà kìnní kan, gbogbo òní lọ́wọ́ iṣẹ́ ẹgbẹ́. Bí tí o bá ti sífẹ̀ẹ́ wẹ́ tí ó ti yé yín, ibi tí o bá ti sífẹ̀ẹ́ láyè, kò sí bẹ́ẹ̀ ṣe lè ṣe é. Wọ́n ní bá a ṣe ẹ̀fọ́ ebòlò yóò rùn gbẹ́. Kò sí bẹ́ẹ̀ ṣe fẹ́ ṣe é, kò sí bẹ́ẹ̀ ṣe fẹ́ ṣe ẹ̀ bá wọn parí ẹ̀. Mr. Latin, abẹ́yìn lọ ìpàdé ti state tó tún wá jẹ́ pé state yẹn náà lẹ ti jáde lójú ayé yín, ó sì rí bẹ́ẹ̀ sí wá nǹkan ṣe tó ẹ̀ wá nǹkan ṣe sí. Ó kù díẹ̀ káàtó, ó kù díẹ̀ káàtó. Ká sòótọ́ ọ̀rọ̀ gidi fúnra wa, ká sọ òtítọ́ tó wà ńbẹ̀ fúnra wa. Ẹ má fi bínú sí mi o, èmi ń sòótọ́ ọ̀rọ̀ bó ṣe rí lára tèmi ni o. Ẹ bá sì fi bínú gbẹ́mi àti yín bẹ́ẹ̀ bá ń jẹun lọ́la, ẹ bá ń jẹun nítorí mẹ́rin orí oúnjẹ yín jẹ. Ṣùgbọ́n ẹ já sòótọ́ níbi tí yẹ kéèyàn sọ sí. Ẹ̀hẹ́n, lẹ́ẹ̀kan mo sọ, mo ní a fẹ́ máa ṣàlàyé àwọn nǹkan kan nípa ikú Tekno, pé ó ní àwọn nǹkan abàmì nínú, àwọn ìṣẹ̀lẹ̀ ńlá kan ṣẹlẹ̀ nípa ikú ẹ̀. Ó kú ní Saturday, ìyẹn alẹ́ Saturday mọ́jú Sunday òní Tekno kú, tó ń jẹ́ Sandman. Ẹ wá mọ̀ nǹkan, ọjọ́ Monday ló ti wà lẹ́kọ̀ọ́ níbi tó ti lọ yaṣẹ́. Nígbà tí ó fi di bíi Thursday, Friday, àwọn èèyàn bẹ̀rẹ̀ sí rí káàkiri ìlú Abẹ́òkúta, ìyẹn àwọn èèyàn tí ò mọ̀ wípé ó wà lẹ́kọ̀ọ́. Ìgbà tó kú tán náà tó ṣẹ̀ gbọ́ pé ààyè tó ti wà lẹ́kọ̀ọ́ láti Monday, tó wà tó busy bàjẹ́ níbi iṣẹ́, tó ní ẹ wá lẹ́ẹ̀rí lábẹ́òkúta. Àwọn kan ní àwọn rí ní Láfẹ́wá lórí ọ̀kadà níbi orí omi Ṣòkòrì. Àwọn kan rí ní Láfẹ́wá níbi toró tún ní àwọn ọjà kan náà, ó tún ní ṣọ́ọ̀bù síbẹ̀ tó ń ta àwọn nǹkan kan bẹ̀. Àwọn kan sọ wípé kódà ó ra pọpọ́ọ̀fù fáwọn níbi tòsí ilé family house wọn. Gbogbo àwọn èèyàn wọ̀nyí dẹ̀ rí ìgbà tó bá ti sọ pé ah, lẹ́yìn táwọn sì rí ìjọ́ wọn ni ah, ìjọ́ wo lẹ́pẹ́ rí, gbogbo wọn sì sọ wípé aṣọ funfun white làwọn rí lọ́rùn ẹ̀. Wọ́n ní aṣọ funfun white làwọn rí lọ́rùn ẹ̀ láàrin Thursday, Friday mọ́ Saturday tí wọ́n láwọn rí. Oríṣiríṣi àwọn èèyàn sàn sọ pé ààyè táwọn sì rí, ààyè táwọn sì rí, ẹni tó sì bá wọn ṣeré ń bí. Kódà ọ̀gá rẹ̀ Lutech, wọ́n tiẹ̀ tún ní ó lọ síbi location bíi tó ń wà, ó lọ bọ́gẹ́, ó tiẹ̀ béèrè ọ̀gá ẹ̀ pé ọ̀gá ń kọ́, ìyẹn Lutech, ọ̀gá òun ń kọ́. Nígbò ya ni wọ́n padà jíṣẹ́ fọ̀gá, wọn ò padà jọ fojú kanra. Wọ́n jíṣẹ́ fọ̀gá, ọ̀gá ní à ṣé ń jẹ́ bó tiẹ̀ sì béèrè ń Ní jọ́wọ́ ń bí l'Abẹ́òkúta níbi location táwọn wà, àà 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 ló gba ẹnu ẹ̀ pé irú kí wà lélẹ́yìí, ẹni tó sì wà lẹ́kọ̀ọ́, àwọn tèkó dé sọ pé ọ̀dọ̀ àwọn olówà táwọn jọ àà tán busy ní location, bó ló tún ṣe wọ́n ń dá Abẹ́òkúta. Pabambarì ẹ̀ wá lélẹ́yìí, pabambarì ẹ̀ wá lélẹ́yìí. Ní ọjọ́ Saturday, lálẹ́ ọjọ́ Saturday, ń mọ̀ parí iṣẹ́ tán, kò sọ pé ẹ̀dọ̀ ń dùn, kò sọ pé orí ń fọ́hun, kò síbi kan tó kókó báyìí lára ọ̀tá ẹ̀ ń le. Lálẹ́ pátápátá nìkan bíi around 10, 11, ó pe ọ̀rẹ́ rẹ̀ kan, Dáre, pẹ̀lú video call tọ́jọ́ ń wojú ara wọn báyìí. Ó ní, "À Dáre, Dáre, mo dẹ̀ ní ọ̀rọ̀ kan tí mo fẹ́ bẹ́ẹ̀ sọ wá." Bẹ́ẹ̀ ló ń tẹnu wọn. "Mo lọ́rọ̀ kan tí mo fẹ́ bẹ́ẹ̀ sọ o. Ah Dáre, ah bọ̀ ó dùn mí o. Ah, mo lọ́rọ̀ kan tí mo fẹ́ bẹ́ẹ̀ sọ, Dáre. Ah, bọ̀ tó dùn mí o." Ah, ariwo tó ṣáà ti bẹnu nìyẹn. "Mo lọ́rọ̀ kan tí mo fẹ́ bẹ́ẹ̀ sọ. Ah Dáre, but ó dùn mí o." Ah ah, pẹ̀lú video call yẹn, I stop video call yẹn jọ yẹn. Ìyẹn ṣáà ní kó sọ, video call ṣáà parí síbẹ̀, wọ́n sùn. Èyí tí ó wá wà ń bẹ̀rẹ̀ o, tí mo fi ní pé n tó wá tó lágbára jù níbi ọ̀rọ̀ Tekno, tó jẹ́ nǹkan àrà mérìírí, jẹ́ pé ó kọjá òye èèyàn, ó ní wípé àwọn méjì ni wọ́n fún ní yàrá ní ọjọ́ náà. Àwọn méjì ni wọ́n jọ wà nínú yàrá tí Tekno sùn, lightman kan náà wà níbẹ̀. Bí wọ́n ṣe wá sùn níjọ́ yẹn títí di àárọ̀ ọjọ́ kejì tí í ṣe Sunday, tí wọ́n jí wọn pẹ́pẹ́pẹ́ yá o, kóníkálukú wá bẹ̀rẹ̀. Tí n bá sọ fún yín pé ọkùnrin tó náà jẹ́ lightman tó wà lẹ́gbẹ̀ẹ́ tí ẹ̀ yẹn tán jọ sùn mọ́jú yẹn kò mọ̀ pókú ló ń sùn tì. Ha, ayé le o. Kọ́lọ́run ọba kó ṣàánú wa ni o. Kọ́lọ́run kó dẹlẹ̀ fẹ́ni rere, kó dẹlẹ̀ fún Tekno. Ọ̀rọ̀ Tekno èyí tó jẹ́ mú wá kí n sì sọ̀rọ̀ kókókó lórí ọ̀rọ̀ ẹ̀, ó ní wípé àwọn èèyàn, pàápàá tó bá ti lórúkọ yẹ nìkan làwọn èèyàn mọ̀. Lóòótọ́ ẹ ó tó kéèyàn pọ́n àwọn tó bá lóko náà lé, ṣùgbọ́n àwọn kan náà tún wà lẹ́yìn orò tó rò fi ń ké. Ẹ jẹ́ ká máa yẹ wọn sí, ká máa yẹ wọn sí gidi, nítorí pé ó pọn dandan nígbà tá a ti mọ̀ wọ́n ti ṣe ẹni tá a mọ̀ tẹ́ pé láàárín àwọn crew, ẹ̀yin tẹ́ ẹ jẹ́ àgbààgbà, ń sọ̀rọ̀ ọmọ Nàìjíríà lápapọ̀ o, ṣùgbọ́n kó tí mo sọ ni pé àwọn tó jẹ́ àgbààgbà ṣẹ́ yẹn, àwọn tó jẹ́ òṣèré tíátà, àwọn tó lókọ yẹn, ó yẹ kẹ́ ẹ máa fi hàn wípé ẹ mọ rírì àwọn náà. Kò sẹ́ni tí ò wúlò, kò sì sẹ́ni tí ò nítumọ̀, tí ò nítumọ̀. Bá a ṣe dẹ́rú la bá a ṣe bẹ́rù la bọ́ ọmọ tèmi tí ń tòótọ́. Kó lu àkójọ ọwọ́ bí nínú industry yìí, kó lu ọ́ dá dúró o, kó lu amọ̀jẹ̀ kárí láburú o, kọjú ó sì jìnnà síra. Gbogbo bí ẹni tọ́rọ̀ mi bá bà tó bá dùn yẹn, mọ̀ bínú. Ìgbọ́n wọn ní tọ́mọ ìyá méjì bá wọlé, tọ́mọ bára wọn sòótọ́ ọ̀rọ̀ ẹ̀, wọ́n ní wọ́n lè jú jáde ni. Wọ́n bá parọ́ fúnra wọn kẹ́kẹ́kẹ́kẹ́ bí ẹ̀rín ẹlẹ́yà náà máa rín. Ẹ wò, òótọ́ ọ̀rọ̀ ni àwọn sọ. Lóòótọ́ mo lè kéré pọ̀ o, ṣùgbọ́n ọ̀rọ̀ àgbà ní jáde. Èmi náà sì kọ́, Ọlọ́run ọba ló fi sí ní dédé àsìkò yìí àti ní gbogbo ìgbà nígbà gbogbo. Mọ̀ pé ẹ̀yin tẹ̀ ń wò wá, ẹ̀yin lè yẹn wà wá lè yẹn yín. Bí èèyàn bá jẹ́ tẹni kì í wò kàn ní ẹni. Ẹ subscribe sí Bembeyeke TV bẹ́ẹ̀ ṣe wò yẹn, ẹ tẹ notification bell, option all, ẹ share fáwọn ẹlòmíì. Olúwatóbilọ́ba Fásùgbà ló kọ́ mi, Bembeyeke lẹ̀ ń pè mí lónìí lónìí. Ẹ ti wò ó lónìí Bembeyeke, ẹ wá gbọ́ àwọn ètò wa míì tó ń bọ̀ tó kà sí àrà. Ìbá wa dá kẹ́ subscribe sí lónìí, ẹ tẹ notification bell, option all, ẹ share fáwọn ẹlòmíì dáadáa, ẹ comment, kájọ pàdé comment section ojú ìwòye tiyín, nítorí pé ọmọdé gbọ́n àgbà gbọ́n wọn lòun la fi dálẹ̀ ẹ̀fẹ̀. Tèmi tí ń tòótọ́, mo nífẹ̀ẹ́ yín torí pé ẹ̀yin lè yan wà wá lè yan yín. Béèyàn bá jẹ́ tẹni kì í wò kàn ní ẹni. Ó dìgbà kan náà.